Wá ń gbọ́rọ̀ lẹ́nu àwọn ọmọ kéékèèké wọ̀nyí tó ń sọ wípé bàbá wọn ló lù ìyá wọn pa o, wípé lẹ́yìn ìgbà tí bàbá wọn tó ti kan ìṣó náì tó kàn mọ́ ìyá wọn lórí, ìyá wọn ti fò sánlẹ̀ tó sì gbọ̀nà ọ̀run lọ o.
Ìwọ lọ sọ pé bàbá rẹ pàyà rẹ?
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ ìlú wo ni bàbá rẹ?
Ọmọ Ìbàdàn. Lẹ́mẹ̀mí máa báyọ̀ fọṣọ, wọ́n dẹ̀ máa báyọ̀ pọnmi tà. Ṣòwò yẹn ni wọ́n máa fi ń fún wa lóúnjẹ. Ìgbà míì wọ́n á gba pure water mi, wọ́n á gba mínírààsì àwìn, wọ́n máa máa tà á. Tówó yẹn bá ti wá pọ̀ lọ́wọ́ wọn, wọ́n máa lọ fún wọn ní owó ọjà tán gbà ní àwìn yẹn. So bí daddy mi ṣe dé ní àtẹ̀kọ́ níyà, wọ́n wá sọ wípé ṣe báwọn ti sọ fún mẹ́mi, wọ́n dẹ̀ kí n fún mẹ́mi ní owó oúnjẹ. Wọ́n wá sọ pé ṣèbí àwọn ti sọ fún mẹ́mi wípé kọ́ má máa báyọ̀ fọṣọ, kọ́ má máa báyọ̀ pọn mi mọ́. Wọ́n wá mú ọjà wọn wá dànù, wọ́n wá mú owó ọwọ́ wọn, bọ́ ṣe fọ́ká sí títì nìyẹn. Bí daddy mi ṣe tẹ̀lé wọn nìyẹn, bọ́ ṣe gbé igi eléṣò dání nìyẹn. Gbogbo ẹlẹ́ẹ̀lẹ́ ló mọ̀, kò sí anybody tí ó mọ̀ lẹ́lẹ́ẹ̀lẹ́ yẹn. Bọ́ ṣe gbé igi eléṣò dání yẹn, daddy mi dẹ̀ là mọ́ wọn ní wájú bí wọ́n wá sá lọ.